Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àmín, àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ṣé bí wọ́n sọ wípé àgbẹ̀ tó larọ́ ó ní kí n rárùn àárọ̀, àlùkò tó sì lóṣù ńkọ́ ó ní kí n rárùn oṣù, lékelèké tó lẹ̀fún ó ní kí n rárùn òfun. Ẹ káàbọ̀ lónìí sílùú Ìbàdàn níbi tí a ti ń ṣe ìfilọ́lẹ̀ iléeṣẹ́ tuntun, iléeṣẹ́ alálùbáríkà tí wọ́n pè ní Ọ̀rẹ́ Ọ̀rẹ́ Multi International Company. Ibi báyìí lónìí yìí wọ́n ń ṣe ni wọ́n sì ń gbàdúrà sí pé kó já sí àlùbáríkà àti ògo. Lónìí yẹn máa rí àwọn àlùfáà Ọlọ́run tí wọ́n ó máa fi ọ̀rọ̀ ìṣíní létí fi yé ni. Àti pé bákan náà iléeṣẹ́ yìí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ń ṣe níbí. Wọ́n ń ta gáàsì, wọ́n ń ta mọ́tò, wọ́n ṣe pé kí wọ́n máa ta àwọn gáàsì tá a fi ń dáná nínú ilé, wọ́n tún ta fíríjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ lónìí gangan ni wọ́n wá fọ ọba láti ṣí ojú rẹ̀ gangan sójú táyé. Fún ẹ̀yin tẹ́ wà ní òkè òkun àti ẹ̀yin tẹ́ wà ní ìbàyí tí ẹ fẹ́ dòwò pọ̀ pẹ̀lú iléeṣẹ́ Ọ̀rẹ́ Ọ̀rẹ́, àǹfààní wà fún yín láti dòwò pọ̀ pẹ̀lú wọn. Ẹ kọ̀kọ̀ sí ẹni tó níṣẹ́ yìí. Gbogbo nǹkan tẹ́ ní láti rí níbi òde yìí pátápátá náà ni a máa fi hàn yín. Àmọ́ ṣá lónìí yìí tún kọ́ńbò ni bí wọ́n ṣe ṣe ìfilọ́lẹ̀ iléeṣẹ́ tuntun náà ni wọ́n ti ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Gbogbo bó ṣe náà nípa ayẹyẹ ọjọ́ ìbí náà ni a máa mú wa fún yín. Tèmítà Mọ̀nàbọ́lá lónìí mi jẹ́, ẹ tẹ̀lé mi ká lọ.
Bọ́bọ̀ bọ́bọ̀, ẹ̀dì múná, ẹ̀dì múná. Ṣé ẹ rí díje yìí? Àfi bí alájọsọmọdé oko bá mi. Orí wọn pé pọ̀, wọ́n èsì wó san, wọ́n èsì ìsìwó gbà. Ṣùgbọ́n nítorí bá mi ẹ̀ ní bínú sá o, wọn ẹ̀ ní bínú sẹ́ mọ̀ wípé iná lẹ bí a iná ilé aláriwo wọn sì ti pa á. Ìdí náà ta fi ní a máa ṣe ní àlàfíbọ̀. Torí bí ìbá ṣe wípé àgbà ti ń dé, bàbá bá ti dágbádálẹ̀, àwọn ife tí gbọ́lù ẹni ẹ̀yẹ́ máa wọ́pọ̀ àwọn èèyàn tẹ́ bá ń jọ́ láì tán. Bí ẹ bá ṣe ń rẹ́rìn wọ́n máa ń lè jì í, wọ́n èsì ìrònú. Ẹ má bínú tí ní ẹ fẹ́ yín o. Ìdínà ní ọlá ìtàn wọ́n èrònú ijó ni. Àbí bá níyàwó ọlá ìtàn wọn afún lówó oúnjẹ lẹ́yìn àjọmọ́ rẹ́rìn á sì jọmọ́ ijó. Ìdínà mo fi àkókò pé bàbá wa láti kí wa káàbọ̀ àti láti sọ ìdí tá a fi wà ń bì í. Yorùbá ní ẹnu àgbà báyìí lóbi ti gbó, torí pé ìran àgbà ní jorí àdán, ẹnu oníkan láti gbọ́kàn. Wọ́n fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé bàbá àgbà mèyọ́ ẹnjìníà olórí pípé Dr. Chief Ọláìtàn Akínọlá Olúwaṣeun Jonathan ọmọ ajé túmọ̀bí. Ẹ bá mi fún wa ní àtẹ́wọ́. Ẹ bá bóò ní ìbáṣe kì í. Ọláìtàn gbéra ẹlẹ́ òǹdè. Ọmọ orí ló bá ṣe bàbá nínú rẹ̀. Ọpẹ́ ní fẹ́lẹ́dùmarè bàbá mímọ́ ọba oníbúwarẹ́ ọba àwa fìyìn. Àwa yìnyín ẹlẹ́rù níyàn ọba ọ̀pọ̀ èèyàn ló bá ṣerú èyí tí wọn ò sí ní ayé mọ́. Àwọn tí kú gbẹ̀mí wọn ló pọ̀ jaburata. Lọ́jọ́ àmọ́ wípé Olúwa ṣe ọba mímọ́ ọba bánisọ̀rọ̀ mọ́tàsé.
Ọlọ́run abánisọ̀rọ̀ mọ́ta ní jẹ́ ọmọ ajé túmọ̀ bí eré bí àwàdà ṣojú ọ̀lẹ́ làgbàdo fi gbó. Máa dé gòjògòjò, máa dé gòjògòjò, bàbá onínúure kèwọ̀lú. Wọ́n lè dífá, wọ́n ní bọ́ bá lọ yóò sùn ní àbí ó lọ bọ́ bá lọ ogun àìlọ́ rẹ̀ jẹ́ nìdẹ̀rù fún gbogbo mẹ̀kúnnù. Ọmọ fíjù wọjà àrìgbẹ́ndẹ́kẹ́, ìran ọ̀bùn wọjà àwọn apá ṣíọ̀ṣíọ̀, ìran ọ̀bùn ṣíọ̀ṣíọ̀ yóò rẹ̀ rù àfíjú wọlé. Ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo bí mo ṣe rìnrìn yẹn, Ọlọ́run ń gbà fún mi, because ẹni tó bá máa pe Mushin á fẹ̀yìn. So mo mọ gbogbo nǹkan tójú mi rí nírìn àjò náà níwọ̀nba oṣù, gbogbo nǹkan tí mo fi ṣe bíi bóyá oṣù 4 ló parí ẹ̀. But kí ni reason tí mo ṣe ń sọ yẹn ni pé nínú oṣù 4 yẹn, ó dàbí ọdún 2, 3 ni, níbi tí òjò ti ń wó, wọ́n ń wó fence, ń wó gbá, wó kòkò, nǹkan mi ń ṣẹlẹ̀, feeling ya, nǹkan mi ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì tí ó ṣe máa rò, tó dẹ̀ jẹ́ pé ìnáwó, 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 nǹkan mi tó ti ṣe. So òṣìṣẹ́ náà dẹ̀rẹ̀ èmi à go wrong. Ṣe mọ̀ pé system mi wà tẹ́ pé ìwọ ń bá bọ̀ bọ̀ láti ní ilé iṣẹ́ Ọlọ́run nìkan. Bíbélì ní pé tí òun Olúwa ọba kọ́lé náà, ẹ̀dá ń ṣe lásán ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó jẹ́ kí irú ọjọ́ èní lè kò, because mo mọ nǹkan tí ó ṣẹlẹ̀ nínú àjò. Èmi wà tí mi ò kàn tí ẹ̀ fẹ́ rántí mọ́. Èmi wà tí mi ò fẹ́. Mo lọ́jọ́ tí mo wà ní London, tán kàn déédéé pè mí tán ní òjò ti ká gbogbo páànù o. Mo ní kí ló dé? Wọ́n lójò ti ká. Mo dẹ̀ nìkan fi sórí fídíò bẹ́yẹ́rẹ́ ni bẹ́yà wàdà ni. Mo dẹ̀ rí pójò ti ṣí gbogbo ẹ̀ ń tòótọ́, ó ti bà gbogbo document. Mo wá ní irú òjò wo ni ìbá àrọ̀ yìí? Òun ló jẹ́ kí n wá ní òkè Ọlọ́run ọba, òjò ló ṣe bí báyìí, ìwọ Ọlọ́run ọ̀run wá mú gbígbéga ẹ̀ wá, wá ṣe lógo kó tó di pé Ọlọ́run tún wá ṣe mí. So mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ẹ̀ wáyé báyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. And another thing tí ó máa jẹ́ bí advice fún àwọn èèyàn wa ni pé, ṣe rí téèyàn bá wà ní ojú ogun, téèyàn bá ń jagun, tẹ́ bá ń jagun, tẹ́ ń jagun, ṣe àwọn kan wọ́n lè shoot lọ́wọ́ ọ̀tún, kán shoot yín tòsì, ẹ sì máa máa lọ ẹsẹ̀ òsì lọ ni o, àbí kẹ́ ẹ máa lẹ́sẹ̀ ọ̀tún. Ó wá kú mọ́ ẹ fẹ́ shoot ẹsẹ̀ tẹ́ ẹ̀ ní máa lò kejì. Bẹ́ẹ̀ ni ojú ogun láti ṣe ti gbọ́. Olúwa ọba tó lọ́jọ́ ènìyàn wà pẹ̀lú iléeṣẹ́ yín. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you very much. Orúkọ mi ni Olúwaṣeun Ọláìtàn Akínọlá, ọmọ ajé tó mọ̀ bí Jonathan ọ̀rẹ́ ọ̀rẹ́ Barclays yẹ́yẹ́yẹ́ bẹ́ẹ̀ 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 lọ. Ẹ ṣé, mo dúpẹ́. Inú mi dùn lẹ́ni o. Today will be the most happiest day in my life. I thank everybody that is here today because you really, really make my day. That's why if I'm doing double celebration today, today is my birthday and I'm still opening this company on same day. I'm very sorry for keeping you guys. We're supposed to start the program normally 11, as I said. But apologies for that due to one or two reasons maybe. So as I'm saying is, thank God for everything around this Boluwaji ever since I bought this place. Although there are tribulation, a lot of tribulation happened. A lot, a lot, a lot, a lot, a lot, a lot of tribulation happened. Out of the tribulation, which I believe God is more than any tribulation in life, I give thanks, honor, adoration to Almighty God that make today to become a glorious day, because people are still coming, and people that is here, they are still people, but another people, many people are still going to meet us very soon. Later today, after having the lunch here, we still have another get together in the house till anytime we can leave there. So we are selling building different things, parts, cars, trailers. If you need I have, If you need forklift, and so on and so forth. So what I believe in is, when a business is starting, at times it may look as if something good is happening the other way around. But no matter any tribulation or any situation that you find yourself in the midst of trying to get something done, it's not a joke, man. It's not a joke. It's not a joke, to be honest. Without no loan, it's not a joke. It's not a joke. It's not a joke. So let's give thanks and help me to thank God. Everybody, gbogbo ènìyàn, rather, let me speak Yoruba because I say that English is, I don't know, I just have to speak it a little while. Ẹ jẹ́ sọ Yorùbá nítorí mo gbọ́ Yorùbá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but Yorùbá mi ò fi bẹ́ẹ̀ dán mọ́rán. Mo kí gbogbo àwa tá wà lórí ìjókòó. Ẹ ṣé, ẹ kú dìde. Ẹ mọ́dún èní jẹ́ ọjọ́ ayọ̀ fún mi torí tí bá ti rí ènìyàn òun laṣọ èmi Ọláìtàn. Ọlá gbogbo wa ò ní rilẹ̀, ọlá wa ò dẹ̀ ní tán. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa. Gbogbo nǹkan tá a bá dáwọ́ lé á máa yọrí sí rere. Àsìkò tá a dé àdúgbò yìí, Ọlọ́run á fún wa lórí ọ̀fẹ́ láti lè jẹ́ kí gbogbo tá a fẹ́ kó rọ àdúgbò yìí lọ́rùn, kó rọ Ọ̀yọ́ State gan lọ́rùn. Ọlọ́run á jẹ́ kí a lè ṣe láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Eléyìí tí yóò rọ gbogbo Nàìjíríà gan lọ́rùn tí ò ní jẹ́ Ọ̀yọ́ State, Ọlọ́run á ṣe fún wa.
Èmi ni Alice Ajétọ́mọbí, ìyá Ọlá Akínọlá Olúwaṣeun, ọ̀rẹ́ ọ̀rẹ́ Jonathan, ọ̀gá iléeṣẹ́ yìí. Ní orúkọ Jésù ni mò ń gbà ládùúrà. Iléeṣẹ́ yìí ò ní jóná ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi, àárọ̀ rẹ, ọ̀sán rẹ, àṣálẹ́ rẹ ní iléeṣẹ́ yìí ní orúkọ Jésù, ara ó mọ̀ tù ọ́ ní Olúwaṣeun. Ní orúkọ Jésù Kristi, àtàjèrè lọ́mọ tà. Ní orúkọ Jésù Kristi, ẹsẹ̀ bí ò ní wọ́ bí. Ní orúkọ Jésù, ire ni ó mọ jẹ́ tiẹ̀, ìbùkún ni ó mọ jẹ́ tiẹ̀, gbogbo ìrìn àjò rẹ ò ní kọsẹ̀, ò ní kọ ẹnu ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, àbúlò ó dájú lórí ẹ bó ṣe ń lọ rí náà lọ́mọ bọ̀ rí. Ní orúkọ Jésù, gbogbo ọjà tó bá lọ ń rà, owó lọ́mọ fi pa ní orúkọ Jésù, àtàjèrè lọ́mọ tà. Ò ní tàtà ṣọ́ọ̀tì ní orúkọ Jésù Kristi. Iye ayọ̀ àti àlàáfíà àtàánú Olúwa yóò mọ bọ́ gbé ní orúkọ Jésù Kristi. Gbogbo àdúgbò yín, gbogbo àwọn tó mọ̀ ń bẹ̀ pátá lọ́lọ́run fi ṣe ń ṣe ọ̀rẹ́ rẹ hàn níjà látakò fún ọ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi, gbogbo ọjà tó bá ti ń kó wọnú ọgbà yín yóò mọ dowó fún ọ ní orúkọ Jésù Kristi, àtàjèrè lọ́mọ tà ní orúkọ Jésù, ò ní tàtà ṣọ́ọ̀tì ní orúkọ Jésù Kristi ni mo ṣe gbàdúrà fún Olúwaṣọ ọmọ mi ní orúkọ Jésù Kristi, àti ayọ̀ àtàánú Olúwa yóò mọ bọ́ gbé. Ó pẹ́ fún mi o ní orúkọ Jésù Kristi, èmi náà ó pẹ́ fún ọ ní orúkọ Jésù Kristi. Mi ò ní mọ sàárè ẹ ní orúkọ Jésù. Bó ṣe ń lọ rí lọ́mọ bọ̀ rí. Gbogbo àwọn ọmọ ẹ pátá ní ó yàn tí ó yanjú tán yan rere nílé ayé yìí ní orúkọ Jésù. Àwọn ọmọ rẹ náà ó tọ́jú ẹ, Olúwa ṣeun o, wọ́n ó tọ́jú ẹ o ní orúkọ Jésù. Àwọn ọmọ rẹ ó tọ́jú ẹ ní orúkọ Jésù Kristi. Kò ṣe bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín.
Nígbà tẹ ẹ kọ́ fẹ́ pè wọ́n, ẹ fẹ́ wí gbé wọn dìde. Èmi náà tún fẹ́ wí gbé wọn lórí ìjókòó yìí, máa kàn kí wọ́n ráńpẹ́ sílùú wa ni. Ìwọ lọmọ òkìkí ọ̀fìlà òkìkí ọ̀kan là ń dé, ẹni bá dé méjì yìí ọkàn yọnu. Ọlá ìtàn ọlá rẹ ò ní tán. Ìwọ lọmọ olúgbó dénú gbó gbanú gbó, ọmọ àgbà porogodo porogodo mọ́mi ní ẹgbẹ́sẹ̀lẹ̀ òkété forí òkìtì ṣe ìyẹ̀wò ìwò làjùlé àwọn èèrà ẹkùn fagbárí ṣẹlẹ̀ kẹlẹ̀bẹ́ fọ̀nà fún sódò ọ̀pá àṣìbí ó forí balẹ̀ ó ṣe míjẹ́míjẹ́ ọ̀pá àtìlé ó forí balẹ̀ ó dùn mìjẹ̀mìjẹ̀ bí òjé. Ọ̀rọ̀ rẹ yóò máa dùn lọ́jọ́ gbogbo ni, kò ní kan láéláé lọ́lá Olúwa. Àmì àmì àṣẹ Èdùmàrè. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa, ẹ̀yin náà ló kàn án, nítorí láti sáà yìí lọ, orin tí a bẹ̀rẹ̀ sí kọ, orin ọpẹ́, orin ìyìn títí dórí ìwàásù, ẹ̀yin àti màmá ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ darí ẹ̀. To God be the glory. Daddy, ẹ ṣeun. Ẹ dákun, pàtó fún bàbá wa nínú Olúwa.
Praise God. Ohun tó kàn ní báyìí, a ti sọ̀rọ̀ lórí, wọ́n ti sọ lórí ìdí tí gbogbo wa fi wà níbí. Tá bá wo ìwé yẹn, orin hymn 2. English náà fi pẹ́lẹ́ tó wà ń bẹ̀ àbọ̀ tí mo tí Yorùbá yẹn sọ ni pé ògo ni fún Olúwa tó ṣe ohun ńlá.
Ìfẹ́ ló mú kó fún wa ní ọmọ rẹ̀, ẹni tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa, tó sì ṣílẹ̀kùn ìyè sílẹ̀ fún wa. So, but English ló wà ń gbà sọ, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ pé. Amen. Jẹ́ ká dá dúró bẹ́ẹ̀ yẹn torí àkókò wa. Ẹ má bínú. So, ọkàn wa máa balẹ̀. Nítorí àkókò, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́ẹ̀kan nígbà tí wọ́n sọ òyìnbó, bó tilẹ̀ jẹ́ pé mi ò gbóyìnbó, torí wọn ò bí mi nílùú òyìnbó. Ẹ má bínú jàre. Wọ́n ní ọ̀pọ̀ ìdojúkọ làwọn rí tó tilẹ̀ fẹ́ sú àwọn, ṣùgbọ́n àwọn mọ̀ pé Ọlọ́run ju gbogbo rẹ̀ lọ. Kò sí ẹ̀dá tó fẹ́ ga láyé. Yorùbá bọ̀, wọ́n ní ẹni tó bá máa ga, ẹsẹ̀ rẹ̀ á tínrín. The only 10% will support it, while the other will try to pull your vision down, to bury your vision, because they will just a word that will discourage you. If they see that they didn't discourage you, that you are not abide, they will talk to people that beside you in order to so that those people that can discourage you. Ohun tí mò ń sọ ni pé kì í ṣe gbogbo ènìyàn ni ó máa ń nífẹ̀ẹ́ sí àṣeyọrí ènìyàn. Even àwọn ènìyàn tó wà lókè, kì í ṣe gbogbo èèyàn tó wà lókè ló fẹ́ kẹ́nìyàn ó bá òun. Ní Yorùbá fi wípé à ń jẹ̀fọ́ sùn, inú tún bí ẹlẹ́ran. So òun lélẹ́yìí tí gbogbo eléyìí tí wọ́n rí yẹn. Àti wípé ohun gbogbo tí ẹ̀dá bá fẹ́ ṣe láyé, in everything you want to do that is going to be great, if you are not facing any challenges on one of the other, know that what you are going to do doesn't have a future better. Ohun tí o bá fẹ́ ṣe nǹkan gidi láyé, tí o bá ti bá ìdojúkọ kan pàdé, nǹkan yẹn ò ní ọjọ́ ọ̀la. Kò sí bí express ṣe fẹ́ dán tó tó ní sí corner. Tó bá dẹ̀ dé corner, you have to slow down because you don't know what you are going to face at the front. So likewise in this journey, no, of destiny, likewise on earth, because earth ordinarily is mystery, and the mystery is what we cannot explain. Ìrìn àjò wa nínú ayé, ayé gangan fún ara rẹ̀ àdìtú ni. So àdìtú ni nǹkan tó o mọ̀, o ò dẹ̀ mọ̀ bó ṣe fẹ́ tu, o ò mọ̀ ibi tó fẹ́ parí sí. Ọlọ́run nìkan ṣe ló mọ ìgbà, ló mọ àkókò, òun ló mọ òní, ìṣẹ́jú tèmi àti yín wà ìgangan la ní. Ẹ lọ́bàdàn aago 3 mo máa wà níbì kan, tọ́lọ́run bá sọ pé ó máa wà níbẹ̀ ni. Tí ò bá fún yàn lágbára, kò lè ṣeé ṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọpẹ́ la fẹ́ dá, tó mú kán pinnu ohun rere tó dẹ̀ jẹ́ kó ṣeé ṣe, tí ò jẹ́ kí wọ́n fi àrà sínú kú. Ọ̀pọ̀ lówó lọ́wọ́ jù wọ́n lọ, wọ́n pinnu ohun rere ṣùgbọ́n wọn ò rí ṣe. Àbá mo gbàdúrà, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ibi gíga tọ́gá ògo mú yín lọ, ẹ ó débẹ̀. Gbogbo àwa tá a dẹ̀ wá bá wọn yọ̀ náà, mo gbàdúrà lórúkọ tí Ọlọ́run àwọn ọmọ ogun, ohun rere tó wù gbogbo wa lọ́kàn láti ṣe láyé, agbára Ọlọ́run yóò gbé wa débẹ̀. A ò ní fàrà sínú kú.
Orúkọ mi ni Akọgun Délé Joshua.
So mo gbé nílùú Ghana, ibẹ̀ lọ́fíìsì mi wà. A wá síbí báyìí láti wá bá ọmọ wa, láti wá bá sí ilé iṣẹ́ ẹ̀. Torí pé inú wa dùn, à ń bá wọn sọ̀rọ̀ ní ilé níbi tán wà pé kán wá sílé, kán wá máa ṣe nǹkan gidi sínú ìlú. So ó dẹ̀ jẹ́ ọmọ tó rẹwà, tó gidi, tó gbọ́ràn. So onírú wa ṣe wà níbí báyìí lénìí.
Bá a bá péré akọni àfidà lálẹ́ gàràgà, ẹ bá ń fún akọgun ní àtẹ́wọ́ bí a ṣe wọlé bọ̀. Ẹ là á mẹ́ta kó lè rò ó bí agogo. Ìdọ̀bálẹ̀ báyìí là á kọba aládé. Mo sún mọ́ba níwọ̀n bẹ́ẹ̀ gbèjé, mo jìnnà sọ́ba níwọ̀n gbẹ̀gbẹ̀fà. Ẹ bá lọ́ba fín báyìí lọ́ba pa. Ẹ kú òrìṣà, ẹ káàbọ̀. Gbogbo ilé wa ń kọ́ ọ. Inú mi dùn, ara mi yá gágá. Akọgun káàbọ̀ nítorí tọmọ wọn. Torí pé inú akọgun ló dùn jù ń bì lónìí. Níbi ọdún mélòó kan, ọ̀tọ̀ ọ̀bá yọ Ọláìtàn Akínọlá, Olúwaṣe Joshua, ṣùgbọ́n Ọlọ́run ni ọ̀jẹ́. Wọ́n wá ní orí làbábọ̀ àbáfò sálẹ̀. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí akọgun Ọlámídélé Joshua, aláṣẹ àti olùdarí Jolac Hotel. Ẹ bá fún bàbá ní àtẹ́wọ́, ẹ bá fún ọ ní àtẹ́wọ́, ẹ bá fún ọ látẹ́wọ́. Bàbá nù o. Bàbá tó ìṣẹ́jú kan, bàbá bá wa sọ̀rọ̀, bàbá wa wàá gbàdúrà, wàá gé kéèkì, ọkàn mi balẹ̀ lónìí, èmi náà sàn ẹ bá wà fọkànáìsà bóde. Ìdí náà mo ń kí Ọ̀túnba. Ọ̀túnba tí mo fẹ́ dárúkọ ẹ̀, ó ń jọba bòmíì lọ. Wọ́n ní Jẹ̀bú ọ̀dà Ìjẹ̀ṣà òṣùwọ̀n, ìkànnì òun Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Èmi máa ń sọ wọn á ná pòmù Ìkòyí àti Ìkirè. Ẹgbọ́n sí wọn tó wo ròdù ni. Wọn ò tó wo ròdù. Wọn ò tó wo ròdù bá mi. Ọ̀túnba jẹ́ àyẹ̀dídá tó bá bú ẹ̀rín. Ah, ìdá àmọ̀ láàmọ̀. Bẹ́ẹ̀ ni sà, ìdá àmọ̀ láàmọ̀. Ilé jẹ́ wípé Ọ̀túnba tí mo fẹ́ dárúkọ yìí, ó jọba bòmíì lọ. Àké Adétánlẹ̀ lẹ́ẹ̀bàdàn, ọba ni pé kò sádé mọ́ o, oyè tó ní Ìbàdàn. Ah, yóò tún ládùúgbò kànrànkànràn. Wọ́n fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí bàbá olóríire. Ọ wà láwùjọ olóríire, wọ́n tún pín dùn dílé olóríire. Oríire rẹ̀ wá pọ̀. Ó kọ ọmọ ní ro ọmọ bàbá sọ máa ń sóde ọmọ ìlú àjò yóò dé. Ẹ jẹ́ ń pè délẹ̀ yìí náà mọ̀ pé ó kọ ọmọ rò ó. Ọ̀rẹ́ ọ̀rẹ́, ìtumọ̀ rẹ̀ ẹsẹ̀ wá ń yé mi báyìí ni. Àṣé olóríire ní máa ń ṣe, ní máa ń bọ́ olóríire rìn, olófo ní bínú ológo. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí Ọ̀túnba Rótìmí ọmọ Àǹjọ́rìn, aláṣẹ àti olùdarí Admasim Jọrin àbíkélélé Farm Limited. Ah, ṣé ẹ mọ̀ pé a lọ the same school, a lè ní the same writing. Ẹ ṣé jàre, Admasa Anjọrin. Ẹ bá fún ọ ní àtẹ́wọ́, ẹ bá fún ọ ní àtẹ́wọ́. Ah, ẹ̀rín pẹ̀sẹ̀ lẹ́nu Ọ̀túnba nù, inú mi wá dùn. Ọ̀túnba tó dáa, Ọ̀túnba ní à, ayaba máa bọ̀. Kò sí kékeré ayaba, ayaba láyọ̀ bá wọn jẹ́. Ṣé wá rí ìyá tí mo fẹ́ dárúkọ yìí? Torí ọlá tá a bá fún bàbá kábíyèsí láàfún olórí.
Orúkọ mi ni Ọlárótìmí Samson Anjorin. Mo wá láti ìlú òyìnbó London. So a wá ṣe ìṣílé iléeṣẹ́ ọ̀rẹ́ mi Ọlá Barclays, Olúwaṣeun ọmọ Ajétọ́mọbí. And mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a bẹ̀rẹ̀ láyọ̀, a parí ẹ̀ láyọ̀ àtàláfíà. Gbogbo ẹni tó wá láti ìrìn àjò, kò sẹ́ni tó l'accident lọ́nà. So ọpẹ́ ní fọlọ́run. And mo dẹ̀ gbà ládùúrà pé ibi á gbòòrò sí, á dirú, á digba. Lẹ́yìn eléyìí, á ní branch káàkiri lágbára Ọlọ́run.
Wọ́n ní a fẹ́ gbàdúrà fún iléeṣẹ́ àti bàbá tó ní iléeṣẹ́. I've worked with a lot of people. I have dealt with a lot of people. But I wanted us to just pray. What can come to his way that can turn him down to zero point, Lord should not make it happen in the journey of his life. Ẹ jẹ́ kí gbogbo wa gbàládùá. Tó o bá ṣe fẹ́ káyé rẹ rí náà ni kò ṣe gbà á. Bí a ṣe wí, àṣẹ Ọlọ́run kò gùn bẹ́ẹ̀.
Nínú ìfàmúrọ́yọ̀ ọ̀rẹ́ ọwọ́ náà ni mo gbé sọ̀rọ̀ lónìí sínú ayé ìwà Akínọlá.
Orúkọ ti Jésù ti Násárẹ́tì tó fi jáde láyé ò ní pàtọ́rọ̀ nínú oṣù. Ojú ọ̀run kì í nira fún kó tó ṣẹ̀yìrì. Láti òní lọ, iṣẹ́ rere ò ní nira fún ọ. Lórúkọ ti Jésù, iléeṣẹ́ yìí àtẹ̀ọ́dọ́ lónìí lórúkọ Ọlọ́run bàbá tọmọ àti tẹ̀mí mímọ́. Mo gbàdúrà gbogbo ẹbí rẹ àtọmọ àti ìyá àti orúkọ ti bàbá tọmọ tẹ̀mí mọ́. Orúkọ ti Jésù, ìwàláàyè Ọlọ́run Ísírẹ́lì ó yẹ kó wà pẹ̀lú wọn. Lórí wọn ò ní dààmú. Ìṣòro tí débẹ̀ dàtà ní ẹ lọ ta ohun tó ní ká fi gbọ́ bùkátà, àlàáfíà ló ṣe kókó. Lórúkọ ti Jésù, lórí rẹ, lórí ọmọ, lórí ìyá, lórúkọ Jésù, lórí aya kò ní dé bá ọ. Orúkọ Jésù, ó ti ní ìbànújẹ́ kan sẹ́yìn tó fi jáde láyé, ò tún rí mi mọ́.
Orúkọ mi ni Mr. Joseph Olówóyẹyẹ. Mo jẹ́ ẹ̀gbọ́n àti ọ̀rẹ́ sí Mr. Seun Ajétọ́mọbí. A ti jọ wà láti kékeré tí mo ti mọ̀ ọ́, tóun náà dẹ̀ ti mọ̀ mí. Mo dúpẹ́ fún Ọlọ́run fún ìgbésí ayé Mr. Seun Ajétọ́mọbí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń lọ sílùú òyìnbó tó jẹ́ wípé wọ́n máa gbàgbé ilé tán ní rántí ilé, but a dúpẹ́ fún Ọlọ́run Elédùmarè wípé Ọlọ́run Elédùmarè jẹ́ kó rántí ilé. A lè dúpẹ́ fún Ọlọ́run nítorí pé ó kó èrè oko wá sí ilé, ó wá ṣe nǹkan ribiribi sí ìlú Ìbàdàn. Ọlọ́run Elédùmarè á túbọ̀ máa ràn lọ́wọ́. Obi tó ti ń rówó èso ní mọ̀bẹ̀. Mo bá dúpẹ́ púpọ̀, mo dúpẹ́ fọlọ́run fún nítorí pé ẹni tó bá ti bóníire yọ̀, ire náà máa kan onítọ̀hún. Èmi náà fẹ́ kí Ọlọ́run Elédùmarè kó ṣe irú eléyìí fún mi náà. Ẹ̀mí ẹ̀ lá lò ó, á dàgbà kò ní kún kékeré o.
Lórúkọ ti Jésù Kristi Olùgbàlà, ọlá àti àlàáfíà tí ènìyàn fi ń lo ayé, orúkọ Jésù Kristi Olúwaṣẹ́ láti òní lọ, ọ̀gá ògo yọ̀ǹda rẹ̀ kún fún ọ. Lórúkọ Jésù, àkòyà ibi o, ìpadà olúkálukú síbi gbogbo, orúkọ Jésù Kristi kò ní méwu dání. Àlàáfíà Ọlọ́run kò máa bá wa gbé, orí bẹ́ẹ̀ kò yí padà. Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ó pè Mayor Engineer Chief Ọláìtàn Akínọlá Olúwaṣeun Dr. Jonathan ọmọ Ajétúmọ̀bí. A fẹ́ kí akọgun káàbọ̀. Ẹ bá ń fún wa ní àtẹ́wọ́, ẹ bá ń fún wa ní àtẹ́wọ́. Ṣé ò ní fi àdíje o? Ẹ̀yà gbé wọ́ọ̀dì. Ẹ àbọ̀ búra àwọn aláyé 70.
Hello, Gbẹ̀ngà, Gbẹ̀ngà, ó ṣe máa fìwé pamọ́ tó bá ti dé.
Ọlá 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 Patrice, kó ṣá máa gbádùn ní tiẹ̀.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí wọn ṣe kò kì í ṣe gbogbo èèyàn ló easy láti rí àti dédé ní kán gbéra kán dérú bí láti Yẹ̀rìyàn Èkìtì, Èkó, Àbújá. Wọn kì í ṣe ibì kan. Wọ́n lè wà l'Amẹ́ríkà lọ́la, wọ́n lè pọ̀ wọ́n ní ṣé káwọn ṣáà ní bẹ́ẹ̀ ni sà, ó lè àwọn àrò àwọn àdẹ̀wà. Wọ́n yẹ sọ mi o, tí náà tún confirm, mo ní okay, it is well. So gbà tó dànù òun sọ ń tòótọ́, ó rí mi lánàá ní mo ní kó má wọrí, ìyanu àṣẹlẹ̀. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn. Bàbá bàbá tó ju bàbá lọ, tó tún ju bàbá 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 ẹlòmíì lọ ni wọ́n. Wọ́n kó gbogbo gbogbo ìlú ni wọ́n kó mọ́ra, kì í ṣe bí nìkan. Footpath wọn làwa ń tọ̀, footpath rẹ̀ dẹ̀ ni. Agbára Ọlọ́run, wọ́n á pẹ́ fún wa, wọ́n á gbó, wọ́n á gbó. A kò máa ń dàgbà ní ìran wa, àwọn di bí 120, 130. So lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wọn lẹ́mìí gígùn. Gbogbo nǹkan wọn tó ń mí àtẹlẹ́ tí omi lọ́lọ́run á dáàbò bò. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ìyàwó wọn náà. Ẹwà ni ẹwà wọn. Ọlọ́run ọba tó lọ́jọ́ ní tó bá rorò bí òní bí á jẹ́ tiẹ̀. Jésù Olúwa wa.
Ẹ bá ń fún ọ ní àtẹ́wọ́. Bí wọ́n bá pèrè akọni àfidàlálẹ̀ gàràgà sórí wọn rántí èdè Èkìtì tó nǹkan mọ́, torí bá mi ni òjò wọn gbàgbé ilé. If not, irú àwọn báyìí làbá máa ń nàka sí yín pé Adó Èkìtì lẹ ti wá ní àbí Kẹ̀rẹ̀ Èkìtì. Ìdí náà, ṣùgbọ́n bá mi òjò wọn gbàgbé ilé.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ní ìjàlẹ̀ ti wẹ́dà àbádó. Ẹnu mi wá dùn, wọ́n dàbí àwọn ọmọ Ìbàdàn. Ṣé ẹ mọ̀ pé wọ́n yẹ kọ́là lẹ́kìtì tó nǹkan? Àwọn ilé Èkìtì dáyàtọ̀ ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Iná ọ̀rẹ́ mi fi mọ́ mi rántí ilé. Àtúnwé kọ́ orí òkè àkùtì ẹ̀ ti fi bóde sàbú ẹ̀ lè dá lábẹ́ mọ́. Ìdí torí òsì fábùn mímọ́ tí ó tún gbígbé Èkìtì. Àwọn tó kún ní ajẹ́lẹ̀ ẹ̀yà tó wá. Ìdí náà ṣé ẹ rí, wọn ò mọ bí wọ́n ṣe lè ròyìn bàbá ni. Bàbá náà bá wa sọ̀rọ̀ ní ṣókí. Ṣé ẹ rí tójú bọlé ní mọ́ ọmọ bí ọbẹ̀ gbẹ́dùn. Bí lékelèké ọ̀bá rí jẹ lẹ́yìn màálù kìí ṣàìdé tẹ̀lé. Ṣé ẹ rí bàbá wa akọgun? Èmi ọmọ oyè tí wọ́n lè fún yàn lẹ́yìn akọgun kọjá rẹ̀. Torí akọgun èyí ṣẹgbẹ́ pírẹ́sidẹ̀ntì o. Ká là á kọyàn lẹ́yìn kábíyèsí akọgun lọ́kàn. Inú fi jẹ́ pé ipa méjìlá àgbà fi joyè Ìbàdàn. Bí wọn ò bá ti bá kábíyèsí ńlé, ọ̀dọ̀ akọgun ni. Bí wọ́n bá sì tó gbé ọ̀rọ̀, bí wọ́n bá sì fẹ́ gbé ọ̀rọ̀ lọ ní kábíyèsí, bákọgun bá ní ẹdúró ń bẹ̀ wọn èyí yẹ lọ́wọ́ wò. Àwọn ni wọ́n fi jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò kábíyèsí o. Ìdíwánu tó bá fi wá mú ẹni àwa ń ti sàráńkátà, tó bá tún wá ń gún bẹ́rẹ́ fún òyàn, ẹ mà pọ́ńtì ó jù bẹ́ẹ̀ lọ ni. Igun ṣoṣo ti parí ike náà. Bá mi, ẹ má bínú pé mò ń lakọ ọmọ yín lórí ṣáṣáṣá o. Bọ́mọ ti wulẹ̀ ọ̀gàǹgà kó gòǹgò tó, ọmọ ni lọ́wọ́ òbí ẹ̀. Torí mọ́ bàá jìyà lẹ fi rán mọ́ jìyà lọ́fà. Bàbá sọ máa ń sódé, bá wọn bá lọ àjò yóò dé. Bàbá sọ máa ń sóbọ̀, wọn bá lọ àjò yóò bọ̀. Bàbá sọ máa ń sórí lọ, bá wọn bá lọ àjò tí yóò padà bọ̀ wá nínú ilé mọ́. Inú ilé báyìí ló ti mú okun àrùn bóde ni. Ẹ jẹ́ dìde dúró to honour my able daddy tí n gbọ́dọ̀ lákọ̀ mọ́ ọ lórí. Ìdọ̀bálẹ̀ báyìí là á kọ́ba aládé. Báà mi, ẹ̀yẹn má ti dìde o. Àwa lákọ̀ọ́kọ́ kí yín káàbọ̀. Ẹ̀yin náà wàá padà wàá kí wa. Ìdí náà bẹ́ẹ̀ yẹn bá mọ iyì wúrà, wọn ni ẹja ta fún ọ. Ibà ti dákọ̀ wọn délẹ̀, ẹnì ẹ káàbọ̀ sà kábíyèsí o. Gbogbo ẹ bá ti mọ̀ pé òun náà ṣe nǹkan re, wọ́n padà yọ̀ fún nǹkan re ni. Ìdí náà mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí bá mi àgbàlagbà oyè akọgun Ọládélé Joshua, aláṣẹ àti olùdarí Jolak Hotel. Ẹ bá ń kí wọn káàbọ̀, ẹ káàbọ̀ sà, kábíyèsí o, ẹ pẹ́ fún wa sà.
Ẹ ṣeun, ẹ jẹ́ á jókòó. Àwọn ní bàbá ọba ní Ìlọ́rọ̀ Èkìtì, ààrẹ Jagunmólú gbogbo ayé tòrò, akínyìn lẹ́ẹ̀kan sí, kábíyèsí o, ẹ ṣeun sà.
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa. Èyí tó jù ń bẹ̀ ní ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí lẹ́yìn Ọlọ́run kò sẹ́lòmíì. Òun ló ń ṣe ohun gbogbo, òun ló fi èrò yẹn ló fi sí wọn nínú. Torí ẹlòmíì á lọ, á gbàgbé ilé. Ẹlòmíì ibi tó lọ, ìgbádùn la máa jẹ ń bẹ̀ tí ò ní rántí ilé. Téèyàn bá lọ, tó bá bọ̀, tó bá ṣerú yìí, ẹ jẹ́ á bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dẹ̀ wá bẹ Ọlọ́run pé kékeré lè yí, á máa pọ̀ sí i. Ọlọ́run ọba á wo ọlá rẹ̀, á wo ọlá ohun gbogbo, á wá jogún ọlá ẹ̀ sínú bí, á jọlá ìfẹ́ ẹ̀ sínú bí, á jẹ́ kí bíbà yìí kó gbòòrò, kí gbogbo ayé á mọ̀. Bẹ́ẹ̀ ló máa rí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀, torí tọ́rẹ̀ bá dáa, òun ni ó pàṣẹ fẹ́ gbọ́n ẹ̀ pé báyìí ni mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe. Òun ló jẹ́ ká dìde ká wá síbí. Rótìmí, Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀, pẹ̀lú Jòsí àti gbogbo yín. Bẹ́ẹ̀ ló máa rí o. Ẹ ṣeun.
Orúkọ mi ni Kọ́láwọlé Ọláyínká. Mo jẹ́ mánéjà ilé iṣẹ́ tí a ṣẹ̀ṣẹ̀ sí ní ọjọ́ òní. Orúkọ ilé iṣẹ́ yìí ni Ọ̀rẹ́ Ọ̀rẹ́ Multinational Limited. Dó a ṣẹ̀ṣẹ̀ sí ni, ṣùgbọ́n ilé iṣẹ́ tí Ọlọ́run darapọ̀ mọ́ ni. Nítorí pé Bíbélì gan sọ wípé "Do not despise the day of the beginning." Nítorí pé oore ọ̀fẹ́ pọ̀ níbẹ̀. A dúpẹ́ wípé ní ilé iṣẹ́ yìí, oríṣiríṣi nǹkan là ń tà. À ń ta tabletop gas cylinder, à ń ta cylinder, à ń ta mọ́tò, à ń ta gas, à ń ta àwọn ifeco, à ń ta àwọn truck. A ní ayab fún rent, a ní forklift fún rent, à ń ta gas cooker, à ń ta fridge oní double door, à ń ta home appliances, à ń ta fridge, à ń ta television, à ń ta DVD player.
Tó à ń ta oríṣiríṣi. Màá dúpẹ́ pé ní ọjọ́ òní ní ọjọ́ tí a sí iléeṣẹ́ Ọ̀rẹ́ Ọ̀rẹ́ Multinational Limited. Mo dẹ̀ gbàládùra yìí pé ìbẹ̀rẹ̀ leléyìí, Ọlọ́run á jẹ́ kí iléeṣẹ́ yìí kí ó máa tẹ̀síwájú, nítorí pé ẹnikẹ́ni tí ó bá darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí, inú wọn máa dùn wípé àwọn darapọ̀ mọ́ iléeṣẹ́ gidi. Ọ̀gá wa tí ó jẹ́ Ọláìtàn Olúwaṣeun, ó jẹ́ ẹni tí ó kó gbogbo tẹbí tará mọ́ra, nítorí pé òun náà gbàgbọ́ nínú ènìyàn, nítorí pé ènìyàn láṣọ èèyàn. Ó gbàgbọ́ pé láti kó ènìyàn mọ́ra. So ìdí nìyẹn tí a fi wà níbí báyìí lénìí yìí.
Ẹ ní báyìí àá dìde gẹ́gẹ́ bí ẹnìkejì mi ti sọ lẹ́ṣáájú pé alága àti olùdarí iléeṣẹ́ yìí pẹ̀lú àwọn bàbá wa, bàbá imam, àwọn ni yóò lọ síbi tí wọ́n ti gé àkàrà òyìnbó. Lẹ́yìn yẹn, wọ́n á kọ́ ti tape.
Yóò sí bàmí èyí náà wà fi sísẹ́mù náà wọ́n bá ọ. Ṣé ẹ mọ̀ pé ọ̀rẹ́ ọ̀rẹ́ ni? Mọ́ mi bá a ti náà bá wa. Ó lè mọ̀ pé yìí bàbá wa tó lùwà yìí náà dá sí. Ẹ bá náwó bá wọn. Ó ti fọ́ọ̀mù ọ̀rẹ́ ọ̀rẹ́. JESUS ẹ bá ń pàtó fún ọ. Bẹ́ẹ̀ ti ya fọ́tò. Fọ́tò tí mo gbẹ. Fọ́tò jáde sísà. Báàmì, ilé ìgbà tó fẹ́ jẹ sà, á gbọ́dọ̀ pélé fún yín.
Wọ́n ti gbàdúrà, àdúrà ti gbà.
Bẹ́ẹ̀ sà.
Àdúrà kò pọ̀ jù. So a ti pàṣẹ ìrọ̀rùn, àjọba sí Àánú àjọba sí Ìbùkún àjọba sí A fi bíbá ṣe bùgbé, a fi ṣe ilé, kò ní kúrò bẹ́ẹ̀ mọ́ wọn ní lọ lórúkọ Jésù Olúwa wa.
Àmì àṣẹ. Àṣẹ. Àṣẹ.
I declare this place in the name of the Father, the name of the Son, and that of the Holy Ghost.
Ní àkọ́kọ́ náà, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú ọjọ́ èyí tó mú dúró. Mo sì tún dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi Chief Akọ̀gúndélé Joshua, torí wọn kò yàn mí kéré. Tí mo bá sọ fún wọn táwọn bá wá, kò sí nǹkan tí màá ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ pẹ́ fún wa o, màá máa rí yín bá o. Mo sì tún fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi Jòsí Àbànà, àwọn ọ̀rẹ́ mi Ebenezer, brọ́dà mi Emmanuel di méjì, àti gbogbo àwọn tí mo mọ̀ tí mi ò lè dárúkọ. Brọ́dà mi náà tó wá láti Ilé Ifẹ̀, Káyọ̀dé Àjọrìn, Bàtáì látẹ̀kọ́, torí ayẹyẹ ọjọ́ èní ni gbogbo wa ti kúrò látẹ̀kọ́ láti lọ dúró sékìtì, pé tó bá ti di èní gbogbo àgbéra láti Èkó, láti Èkìtì, a máa bọ̀ ní bíbá yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo wa tá a gbéra náà, àlásídẹ̀ǹt lọ́nà, Adébíláyọ̀ àtàláfíà. Gbogbo ẹni tó dẹ̀ wá sí bíbá yìí náà lé ní, a dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe fi lé yín sílẹ̀ láyọ̀ àtàláfíà lẹ ṣe máa padà débẹ̀ o. So we are very grateful, thank you very much.
Ẹ máa fún Ọ̀túnba ní àtẹ́wọ́ sẹ́yìn náà rí pé ọ̀rọ̀ olówó yìí pọ̀.
Ẹ jẹ́ ká dú ọpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká dú ọpẹ́ fún Ọlọ́run. Ẹ bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú bismillah, ẹ sì parí ẹ̀ pẹ̀lú alihamdulilayi. Ọtún pé wájú Ọlọ́run. Nígbà tí wọ́n kọ́ Kàábà tán, wọ́n béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ní ẹ ṣe? Alihamdulilayi rabbil alamin. Àbáyé ṣe alihamdulilayi. Mo kí ayaba àríwá àti bàbá mi, kábíyèsí ò ní dàrú o. Àṣẹ ọ̀pẹ lẹ́nu o, ìrùkẹ̀rẹ̀ ọ̀pẹ lọ́wọ́, àjíǹde lára ọmọ jẹ́ ọlọ́wọ́ jẹ́ kórí bẹ́ẹ̀. Ẹ rí wọ́n bá pè yàn Rótìmí, gbogbo nǹkan lẹ́fi jọ Rótìmí. Èyí tẹ́ ẹgbẹ́ kọrùn gangan, tí wọ́n bá rí yín gangan, wọ́n mọ̀ pé Rótìmí ni yín. Ọlá náà ò ní bàjẹ́ láéláé. Ọlá Muhammad wájú ọlọ́. Mo kí bàbá wa Ọlọ́mọdé ó bàjẹ́ o, kó máa dá sí i. Olùṣọ́ àgùntàn tí ẹ bá ń pe Ọlọ́run sáà kó máa dá yín lò. Ogun ológun má jẹ́ gbà mọ́ ti yín, má jẹ́ ogun ológun ó jẹ́ ti yín, má jẹ́ kí ogun ológun ó jẹ́ ti yín. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìyá wa abiyamọ, ìyá wa abiyamọ, wọ́n bá pèèyàn lábiyamọ yóò ti níbi tó sáré dé lórí ọmọ, ọmọ rẹ̀ ó fi dé èèyàn. Bàbá yìí sáré lórí ọmọ bá ti fowó lé ọ̀tán nu, bàbá àmọ́dé sùkúù, ṣùgbọ́n yọ ọ́ tẹ̀lé débẹ̀. Ẹ̀yin ẹni ọpẹ́ tòní, ẹ̀yin ẹni ọpẹ́ tòní, ẹ̀yin ẹni àṣeyọrí tòní. Ẹ wàá fi gúngún ẹ̀mí lò, ẹ fi àlàáfíà ara lò, ẹ fi ìdùnnú lò, ẹ fi jẹ́jẹ́ náà kalẹ̀. La hawla wala quwwata. Ẹ sọ wá ní kàtáyà lọ́wọ́, nǹkan pè ní kàtáyà ni ẹ bá nà sílé iṣẹ́ yìí. Ká pe orúkọ Ọlọ́run ọba tí ń jẹ́ nígbà 11, ká fi rúbà rẹ̀ lé, ká ṣe rábà ní gbogbo ayẹyẹ tí ọmọ débẹ̀, alákòóbá tí ó débẹ̀, Ọlọ́run bá kú dànù. Allahu, ẹ wí bẹ́ẹ̀. Allahu, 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 Allahu la ilaha illa huwa hayyul qayyum la ta'usuhu sunnatu wala nawmun lahu ma fi samawati wa ma fil ardi man zal ladhi yashfa'u indahu illa bi iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a wasi'a kursiyyu samawati wal ardi wala yauduhu hifzuhuma wa huwal aliyyul azim. Wala hawla wala quwwata illa billahi aliyyil azim.
Mọ̀mọ́ ẹ gbàdúrà, mọ̀mọ́ ẹ àdúrà ni.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa ṣeun fún ọjọ́ ìní tó gbà fún wa. A dúpẹ́ Ọlọ́run ẹ̀mí mọ́ fún ìbẹ̀rẹ̀ àti òpin. A dúpẹ́ Ọlọ́run alágbára gíga nítorí pé ẹ gún wa. A dúpẹ́ nítorí pé ẹ gba gbogbo ògo. A dúpẹ́ Ọlọ́run ẹ̀mọ́ ìgbà tá a ti bẹ̀rẹ̀. A dúpẹ́ nítorí pé ẹ̀yin lẹ̀ ń ṣe, ẹ̀yin lẹ bá wa lọ́wọ́ sí. Olúwa ó ṣe gbogbo àwọn arìnrìnàjò, ẹ mú wọn débí láyọ̀ àtàlàáfíà. Olúwa ó ṣe wá gbọpẹ́ kó gbà yìí. Bàbá wa àtọlọ́run wa ní ìsìn, a tún fẹ́ máa lọ sí ipa míì. Olúwa wá darapọ̀ mọ́ wa. Olúwa mú wa débẹ̀ láyọ̀ àtàlàáfíà. Olúwa gba gbogbo ògo. Níyọrí ohun gbogbo káláyọ̀ ká mọ́ yìn lógo. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn èèyàn mọ́, ìbùkún ti Elédùmarè, ojú rere àánú Olúwa kó mọ́ bá gbogbo wa gbé, kó ṣàbòlé wa lórí, ká mọ́ kọsẹ̀, ká mọ́ kọnu ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.